Tá a bá ní káwọ̀ ẹ bá gbọ́ àwọn wàásù tẹ̀ ń wà, yálà nínú ṣọ́ọ̀ṣì ni tàbí lórí rédíò ni, ó yàtọ̀ pọ́nbélé. Bí ìgbà pé tó bá wù ọ́ fàyè rẹ fún ọ, tó bá wù ọ́ mọ́fin fún ọ, ọba níbẹ̀. Àbí ká tiẹ̀ fẹ́ ẹ bá fẹ́ play orin bí ká máa gbọ́ Tọ́pẹ́ Àlàbí, ká play Bọ́lá rẹ̀, ṣùgbọ́n ẹ̀yin lè wo ṣoṣo kẹ́ ẹ wo wáyà yẹn.
Ẹ fi Pasuma sí.
Ẹ fi Pasuma sí. Bó kí ló bó ló jẹ́.
Àwọn ṣeun ọ̀kadì rẹ̀. Sórí àwọn ó ní àrí mi bí wọn ò gbé wá mi. Nígbà tó sọ wípé òòrùn ò ní yọ nílà òòrùn mọ́, yóò máa yọ ní ìwọ̀ òòrùn, òòrùn ò ní wọ̀ ń lọ ìwọ̀ òòrùn mọ́, tó sọ pé àwọn nǹkan àkùrọ̀ yóò máa wù ní aṣálẹ̀ ni ló ti bẹ̀rẹ̀ yìí. Àwọn olórin ẹ̀mí, kí ni à ń kọ báyìí? Lálálálálálá lálálálálálá, orin náà dáadáa, ibi tí promoter bá darí wọn sí ni. Pasuma ló kọrin wípé ṣó mọ̀ wípé ní tí mò ń bá bọ̀ tán lára ní mo gbé wọnú ẹ̀mí. Pasuma ń sọ wípé Ọlọ́run ìwọ ni, ìwọ ni Ọlọ́run, ìwọ ni. Ó ní tó o bá kọ̀ mí, ta ni ó gbà mí? Tó o bá lé mi jáde, ilé wo ló lè gbà mí? Èmi gángan lórin ẹ bá ṣiṣẹ́. Tó o bá lé mi jáde, kò sí ilé tó lè gbà mí. Tọ́lọ́run bá lé, tí Jésù bá lé mi jáde, níbo ni ó wá gbà mí? Onífújì lọkọrin yẹn, onífújì, orin tí ń ti ẹnu wọn jáde, ìwọ gan mọ̀ pé ìmísí Ọlọ́run lèyí. Àwọn tí wọ́n ń kọrin ẹ̀mí náà, owó ni wọ́n ń wá, ibi promoter bá tì wọ́n sí ni. Nígbà pé akọrin gan jọ́ǹpà ni ó wọ̀. Nǹkan àkùrọ̀ ó ti bẹ̀rẹ̀ sí hù ní aṣálẹ̀ báyìí. Ìdí nìyẹn, èmi ò lè lọ báwọn ṣe ń lọ. Ọjà náà sọ fún mi, ṣọ́ọ̀ṣì mélòó, orí òkè mélòó ni wọ́n máa sọ fún àwọn ọmọ ìjọ ẹ̀ wípé ọrẹ tó o fẹ́ dà ṣé orí ń bi tọ́mọ́? Júwe ṣọ́ọ̀ṣì wọn lọ Kó tó fi lẹ̀.
kó tó fi sílẹ̀.
Ṣọ́ọ̀ṣì wo, orí òkè wo ni wọ́n máa bi àwọn ọmọ ìjọ rẹ̀ wípé ìdá mẹ́wàá sọbi tó ti rí? Sọ fún mi, wọ́n lọ ọbẹ̀.